Àjíkẹ́ ọkọ ọdún Adébánkẹ́ gbéralẹ̀ ọmọ mìíràn ayọyẹ wọlé pàdé ọ̀la ọdún rẹ lẹ́ẹ̀kan sí. Mo bá ọyọ, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó ní àríọwọ́ lọ́dún èyí. Àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin bó bá rẹ́rìn-ín mú sí àmọ́dání lọ́rùn a sì mọ́ mórí ẹni wú. Àjíkẹ́ o, ọ̀rẹ́ tó ṣe é gbọ́kànlé gbajúmọ̀ obìnrin níṣẹ́ mọ́ ń ṣe fáàrí àtayẹkẹ rẹ lọ́dún ẹ̀ ló wọlé dé. Ìkìrun ló ti wá o, Àgùnbẹ́sà nílé. Ìkìrun ló ti wá o, Àgùnbẹ́sà nílé. Ẹ bá mi kọ́ mo nílẹ̀ òbí. Àjíkẹ́ Adé ni mo ń kí. Ayọ̀yẹ wọlé ìpàdé ọ̀la. Lọ́sẹ̀ bá bíbí tiwa. Ọ̀rẹ́ Olúfúnkẹ́ aya Ibítáyọ̀. Mọ̀mọ́ Adéoyè mọ̀mọ́ Tẹ́níọlá. Ọba lolúwa ń kọ́ ẹ bá mi kí. Adébánkẹ́ Àjíkẹ́ ooo. Ọmọdé bí ìmọ̀ rọra bọ̀ nígbà gèdè ọkọ̀ àjọ̀dún orí kádùn. Mọ́mọdé òye o, mọ́mọ́ Tẹ́níọlá ọba lolúwa ń kọ́ sẹ́ńbẹ́ lálàáfíà ara. Àjíkẹ́ mọ̀ dá gànjọ̀gànjọ̀ onígangan làyájọ́ ọjọ́ bí rẹ̀ kórí ọjọ́ ọpẹ́ láyé. Ayọyẹ wọlé pàdé ọlá gbajúmọ̀ ní akíkanjọ́ ọmọ akin tí ṣiṣẹ́ akin. Oníṣòwò tó dángájá ọkọ̀ ayẹyẹ ọjọ́bí rẹ̀ lónìí. Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ òbí. Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ èèyàn onímọ̀lé rẹ̀ jù ẹ̀ta níjẹ́mọ̀lé bàbá ọmọjọmọ́ lọ. Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ọmọ onígbọ̀kànlá ọmọ onílé àǹtàrẹ Àjíkẹ́ orílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni. Ǹlẹ́ ọmọ ẹrú kan ò gbọ́dọ̀ dèrè ìwọ̀fà kan ò gbọ́dọ̀ tòdò ń poro. Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ òbí ọmọ ṣújìnà tán mo mú bọ́ po. Ìrẹ̀lẹ̀ ní mọ́kò rèsà, ìrẹ̀lẹ̀ tí mú kírun ròkun, ìrẹ̀lẹ̀ tí mú kírun rọ̀ṣà, ìrẹ̀lẹ̀ tí mú kírun dùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ọ̀yá ṣe tó wọlé nílé Rájíkẹ́ o. Ọbalùfọ́n ṣe tó wọlé lẹ́rìn o nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ìrẹ̀lẹ̀ ṣe tó wọlé nílé kírun Àjíkẹ́ o. Ọmọ agbórí òrò pété èèyàn tí bá ń rẹ́ kírun ẹ mọ̀mọ́ wulẹ̀ mọ́kọ́ lọ́wọ́ torí àpáta ló gbalẹ̀ nílé kírun ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ́ká. Ọmọ alákùkọ gàgàrà tí kọ lódò ọ̀nà Adébánkẹ́ ṣe bí nínú ilé bàbá rẹ̀ ni. Ǹlẹ́ ọmọ ògbìnlẹ̀ nísàlẹ̀ ọ̀sìn mọ́ọ́dá gbọ̀njọ́ gbọ̀njọ́. Àjíkẹ́ Adé o, ọmọdé bí yìí mọ́ gbádùn ara rẹ̀ lọ ní ṣubú dàánú láéláé. Ta ló sọ pé kìrun olódò tá ń lò ṣeré, tá ń la fọ́, tá ń lò ń tòkí omi táyà bá ń pọ́n ọ́n mu. Ìkìrun Àgùnbẹ́ o, ọmọ sọ̀rọ̀ anádìí bá mi kójú tó mọ́ mọ́ ń gbọ́dún ẹnu mi ìwọ ní kí lọ́wọ́lọ́wọ́. Mọ́mọdé òye o, ayé rẹ̀ ò ní nira torí gbẹ̀dẹ̀ nírọ̀ kòkò lágbàlá ilé ìgbín èé gbóná kórí ọjọ́ ọjà yé pẹ́pẹ́pẹ́ ọjà yé rẹpẹtẹ bí ẹni láyìn. Ọ̀pọ̀ ọdún kù yèdún ọdún ayọ̀ nínú ilé rẹ̀ tọmọtọmọ. Wá sàmọ́dún lọ́lá Elédùmarè ọ ní báwọn kánjú kú nílé ayé. Torí àwírí ló lọ ní báwọn kú wíríwírí, àwìrì ló lọ ní báwọn kú wíríwírí. Ọ̀pákùtẹ̀lẹ̀ ló lọ́jọ́ kúrè òníyá kankan lágbára Elédùmarè ọba. Adébánkẹ́ o, ọmọ èétọ́wọ́ oníkọlà á kú. Oníròǹgbé sọnù, oníròǹgbé sọnù, oníròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ kò ní kú mọ́ ọ lórí. Ìwọ náà ní ọ̀sọ̀nù láwùjọ wa kórójọ́ gbókójọ́ tọ́. Èdùmàrè.
Ọgbójú ran bàbá tó bí bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ lọ. Adébánkẹ́ o, Àjíkẹ́ Adé, Amẹ́ríkà ló fi kalẹ̀ sí. Kórè ọjọ́ kéré ọjà wánú lé. Oríire oníburú tó kó wálé lágbára Ọlọ́run ọba, wọn ò ní jalè kí wọ́n pé wọ́n ni. Aláṣẹ àtolùdarí Lux Air by BB, iléeṣẹ́ rẹ̀ ò ní jóná, ọ̀ọ́nì rẹ̀lẹ̀ ọ̀ọ́nì mọ̀ọ́sí, torí dídùn dídùn làbálẹ̀ òyìn, ayé rẹ̀ ò ní dojúrú. Àjíkẹ́ Adé ọmọọmọ kọ́dún o. Bọ́ bá wá ń gbọ́ mi ní lálọ́ lálọ́, èmi ò dédé kẹ́mi ò dédé sàgbàjà. Olúfúnkẹ́ àyà Bítáyọ̀ ló rán mi wá bí. CEO Funky Gold lónìí mọ́ kí ọ ní gbèjègbèjọ. Ó pàdé Báńkẹ́ sọmọre, ọ̀rẹ́ bí ọmọ ìyá ló sì ń jẹ́. Alábàárò tí kì í dalẹ̀ ọ̀rẹ́ ẹ̀ ni ó ní kí n kí ọ ní tẹ̀sọ̀tẹ̀sọ̀, kí n kí ọ ní tológun tológun. Olúfúnkẹ́ ní pọ́dún ayọ̀.